Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kò sí bá ti lè gbéra ọmọ tí wọn lọ́wọ́ fi wọn pamọ́. Láàbẹ̀ àsìkò ìpè Aláàjì Ṣẹ̀fẹ̀ Àlàó, ibi tẹ́ bá wà, ẹjọ́ dìde.
Aláàjì wa Ṣẹ̀fí Àlàó bàbá oko, wọn ní kẹ́ máa bọ̀ wá síwájú.
Àhà, Aláàjì Aláàjì Abbas Àkàndé Òbí Sèré dà?
Ẹ dá àwọn àgbàlagbà dúró. Bàbá tẹ̀sílẹ̀.
Wọn sí wọn wà níyà.
Òun á máa dúró lórí
Kí wọ́n dìde káàrí wọn níbi tí wọ́n wà.
Yóò wá lọ ẹsẹ̀ pọ̀.
Ó ń dà ẹ̀ẹ́ olókọ̀ yìí wọ́n lè àfìlà tó dé ní ojú àmọ́.
Ó ti dàbá mi.
Aláàjì Abbas Àkàndé Òbí Sèré.
Kò ti kọ́ ẹlẹ́ka kí ló wá sí lẹ́kọ̀ọ́ ló ti pẹ́.
Alhamdulilayi rabbil alamin. Báyìí Aláàjì Abbas Àkàndé Òbí Sèré, àwa kí bàbá mi dé pẹ̀lú Ṣẹ̀fí Àlàó.
Ó ti débi tẹ́lẹ̀, ó ti
Wọ́n ti débi.
Aláàjì wa Ṣẹ̀fí Àlàó bàbá oko.
Adúpẹ́ fọlọ́wọ́n wa. Ààrẹ mi, ààrẹ mi.
Ẹ lọ kí bàbá.
Ẹ kí bàbá.
Ẹ kí bàbá.
Ẹ tuntun
Ẹ tún lọ kí wọn lẹ́ẹ̀kan sí. Aláàjì wa Ṣẹ̀fí Àlàó bàbá oko.
Alhamdulilayi, ẹ lọ jókòó.
Ẹ̀yin mídíà, ẹ bá sọ lẹ́yìn.
Ẹ jókòó lẹ́bi kábíyèsí wa.
Ẹ bẹ́ẹ̀ lè gbé kámẹ́rà bọ́ àwọn èèyàn lẹ́nu.
Báyìí.
Báyìí ètò náà ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ wọ́n ti ṣàlọ́ bẹ̀ tí lọ wọ́n.
Ẹ jọ, ẹ bá mi wá nàbọ̀ wa Muhammad. Short speech. A máa gbọ́ ọ̀rọ̀ lọ́wọ́ bá Aláàjì Ṣẹ̀fí Àlàó rè.
Bàbá oko ìrìnsẹ̀.
Àpàdé Àbí Aláàjì wa Sule Kúdẹ́lẹ́tì.
Aṣíwájú gbogbo ìjọra.
Sulaiman Ṣèyí, secretary. Gbogbo yín la kí.
Akí Aláàjì wa Kamaludin Papi.
Gbogbo ẹ̀yin.
Aláàjì Bush Akiyi. Aláàjì wa Kókó Zaria Zaria Akiyi púpọ̀.
Gbogbo ẹ̀yin branch chairman.
Bàrí ti dé.
Tẹ wá bí gbogbo yín la kí.
Bàrí máa dé. Ìkankan náà sani.
Big London, Golden, Papi, Zaria, Jọ̀wọ́, ẹ̀sìn, gbogbo ẹ̀yin tó lọ́ ọmọ ID, gbogbo yín la kí.
Gbogbo ẹ̀yin tó ṣòdì.
Iṣẹ́ tó ṣe, gbogbo yín la kí. Bàbá kàkà ọdún bá ọlọ́mọdé ọba jẹ.
Ẹ àti wọ̀tá àtomi.
Ọmọdé bisimilah, ẹni lè fúnná fún wa láàrin ìṣẹ́jú mélòó?
Ìṣẹ́jú àbọ̀. Sàdáàlà náà.
أعوذ بالله من الشيطان
Akí Aláàjì wa Táyé Kọ́rẹ́nsì.
الرجيم. Bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello, Allahu wa ra'ahu. Gbogbo wa kí a panupọ̀ ká ṣe gbólóhùn la ilaha illallah, ká ṣe mélòó, ká ṣe 33 lápapọ̀. Hadiyatan wasilatan wa rahmatan nazilatan maqrunatan ma'a ridwanillah ila ruhi ummina alhaja Zinat Abẹ́bí Ọmọtówó. Bismillahir Rahmanir rahim. Wa ilahukum ilahun wahidun la ilaha illa huwa rahmanur rahim. Fa'lam annahu la ilaha illallah, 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 la ilaha Allah, la ilaha Ar-Rahmanu, la ilaha Ar-Rahim, la ilaha Al-Aziz, Al-Jabbar, Al-Mutakabbir, Al-Khaliq, Al-Bari'u, Al-Musawwir, Al-Ghaffar. اللهم اجعل ثواب ما قرأناه لك مثواها. اللهم اجعل قبرها روضة من رياض الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين آمين.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Adúgbò fún àlùfáà wa líláfi láti inú àlùfáà wa sàdálà, Alhamdulillah. Náà gbogbo media, ó yẹ ẹ lie down, please.
All media, ẹ bẹ̀rẹ̀.
Ẹ bẹ̀rẹ̀, please.
Ẹ bẹ̀rẹ̀ torí àwọn.
Bọ́mọ bá ṣẹ̀ ń wò tìyá, wọ́n ní ẹ wò tìyá, wọn má bí wọn. Ta ni wọ́n wò bẹ́ẹ̀ bá ṣẹ̀ mọ́ Àbẹ̀bí? Ìyá gẹ́gẹ́, ìyá yín ti lọ. Ìyá gẹ́gẹ́ náà ti tẹnu. Ájí Mùíbù ọmọ mi. Mùíbù dì ní ọmọ mi Àyìnlá. Àmàlà kọ̀kẹ́ fẹ́yìn ṣe ọ̀rọ̀ rí ká mú wá sí. Báwa tàlù ayé ká ronú pàtàkì. Gbogbo tó wù wá lálẹ́ jẹ́. Òkú ní ọ̀gbẹ̀yìn orúkọ wa. Torí lálá tó lókè wà lẹ́ni. Kí ni kàrún? Kí ni parí? Gbogbo tí ń gùn ẹ̀ fẹ́ tán. Ìwọ tí ń gùn náà padà lọ. Ìjòkó ilé tí bá nìkan pé ọdún kan ìyá wa Àbẹ̀bí tẹni tí ń bọ̀ wá òye nìkan bẹ́ẹ̀ dandan yóò sì tún kẹ́nìkan. Ọlọ́run bá wá kẹ́ mọ̀mọ́ rẹ̀.
Àmín.
Ẹ̀ sì tún sáámi. Gbogbo bí mo ti wí, ó dàbí orin, ó sì jọ wákà. Àmọ́ bí mo ti wí mọ̀ wọn náà.
Ètò prayer Fidau ìyá wa Abibat Abẹ́bí Akínsànyà àti gbogbo wa mọ̀ sí ìyá Olúọmọ. Ọlọ́lọ́ wa ṣe wà lórí ètò Fidau prayer ìyá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, grandma wa, ẹni tí gbogbo wa mọ̀ sí Abẹ́bí Akínsànyà, gbogbo wa mọ̀ sí ìyá Olúọmọ. Lẹ́gẹ̀ẹ́ bí báyìí lólùfẹ́ yín, àyànfẹ́ yín, ojú ni wọ́n wọ̀ kí ṣàìmọ̀ fọlọ́kọ. Ìkan lára àwọn Fuji music ṣàgbà kan tí ẹ mọ̀ ní àwọn tiwa nìbàdàn, ọmọ Ìbàdàn, kí ni so?
Sósò ọ̀nìjà rẹ̀ sósò. Àwọn náà gbọ́ àwa torí Olú Ọmọ èèyàn Àyìndé ọmọ Akínsànyà, àríjẹ fún ìyànjẹ ẹni a bá jẹ́ nínú owó ẹ̀ lójú Àyìndé. Ẹ kú àṣẹyìndé màmá ọmọ àṣẹrú ẹ̀ fún ẹ̀yin náà. Mo wá nítorí Olú Ọmọ Akínsànyà, aláàánú wa láti Ìbàdàn láti ń gbowó lẹ́kọ̀ọ́, à ń gba salary àwọn àgbẹ̀ kọ́lọ́n jẹ́ kẹ́mi Olú Ọmọ kókó fún wa sí fún wa.
Ìjẹ́ nígbà tí màmá wà láyé, ṣe bá wọn ní ìbáṣepọ̀ kankan bíi ọmọ sí ìyá? Ṣé ìbáṣepọ̀ yín dán mọ́rán àbí ẹ kàn máa ń wò wọ́n lókèrè bíi màmá ẹni tí ẹ máa ń fojú wò?
Mo dá màmá mọ̀, màmá dá mi mọ̀. Mo ṣeré fún màmá rí, mo dá màmá mọ̀, màmá dá mi mọ̀, sóò ló jẹ́ kí n wà á bílẹ̀ ni. Ibi kan mo ti ṣe record fún màmá.
Kí lẹ lè sọ nípa iṣẹ́ gbàkọ̀ àti nǹkan gbàkọ̀ tí ọ̀gbẹ́ni Olúọmọ tó gbé kalẹ̀ lọ́jọ́ tó ní orúkọ màmá ẹ̀, torí ó ṣọ̀wọ́n láàrin ọmọ?
Sister, má sọ̀rọ̀ jù. Kéèyàn tó kọ́ mosque fún ìyá ẹ̀ Àyìndé, Ọlọ́run lẹ́lẹ́sàn, Ọlọ́run ló máa sọ Olú Ọmọ lẹ́sàn jù báyìí lọ. Because tí o bá dé mosque yẹn láyé pé bóyá gbogbo Nàìjíríà ló kọ́ àbí gọ́ọ̀mẹ̀ntì ló kọ́, Olú Ọmọ ló kọ́ mosque báyẹn lórúkọ màmá. Ọlọ́run jẹ́ ká rọ́mọ rè kó máa gbẹ̀yìn gbogbo wa.
Ẹ bá wa gbóhùn Ramadan sókè fáwọn olólùfẹ́ yín tó ń wò yín.
Salamu aleykum warahmatulahi wabarakatuh. Ẹ kú gbẹ ẹbí wa ṣe púpọ̀ ọdún báyìí.
Ara ohun ní kẹ́ gbé sókè, kò sọ̀rọ̀, ẹ sáré gbóhùn.
Inú àwẹ̀ la wà, inú àwẹ̀ la wà. Ó yá, alájà sínú ta lọ Àbẹ̀bí mọ́dà Àyìndé tó dé Olú Ọmọ Àbẹ̀bí. Muslim ní kò yẹ kó lọ Àbẹ̀bí kìràkìtà kó lè jẹ́ Àbẹ̀bí sọlá lánàá bẹ́ẹ̀ kárí.
Ọ̀rẹ́ tẹ́ ṣe sí.
سلام عليكم سنة نبيكم إجابتها فرد على كل مسلم إجابتها فرد على كل مسلم.
ما في الحياة بقاء ما
Àbá sòwébù bọ́lẹ̀.
الحمد لله الذي
A máa bẹ̀rẹ̀ program náà A máa bẹ̀rẹ̀ program náà báyìí.
Adúpẹ́ àwọn ìdúró.
Ẹ jẹ́ fún mi ní program kan.
Ẹ dákun, ẹ fi ojú àgbo yìí lẹ̀ díẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.